Yeah. Ozada. Ozinada nima. Kasa. Bilindi ma izibaje. Otu nanami. Ihe nani yetegbira ni mere ba yemi. Aduani makpatu ine mgbọ kpe mi ubọ. Okuku ni misiri ba he haraka yemi no. To emi na ba ye kibilidi. Tama ikanyoza na ya uhana. Ine mgbado hinoyi. Osi mi nye gbegbe no machirini. Agubaki oduni ya ngo yibazi. Ọzanyi na misiri bo na nyi wajeno. Egbira ni re hami. Iya ubi ya umi bi ya uniyo.
Tama mini kutami kegbira ni makan wow.
Otu nanami. Ihe nani yetegbira ni mere ba yemi. Aduani makpatu ine mgbọ kpe mi ubọ. Okuku ni misiri ba he haraka yemi no. To emi na ba ye kibilidi. Tama ikanyoza na ya uhana. Eni yeze. Ajika ni mama bota izanu ya. Egbira ani rehamini. Azida kigoki kana boniyo. Agubaki. Okpanachi yozanyo no boni nyoza ne san. Azida kweri enwa ino. Egbira ya kwe nwa ijerosa. Chai. Eya. Ire yi na yami. Na ibu na bayari mi na torai. Ire ina bobo ihumeyi. Egbira ya masiki ekpe nwa yubono. Chai. Egwo ire yami. Emi basune no ni jini. Egbira ya dagbe nwa yubo. Aguwete gbira ya hobidi. Otu nanami. Ihe nani yetegbira ni mere ba yemi. Aduani makpatu ine mgbọ kpe mi ubọ. Okuku ni misiri ba he haraka yemi no. To emi na ba ye kibilidi. Tama ikanyoza na ya uhana. Ine mgbado hinoyi. Osi mi nye gbengbe no machirini. Ine mgba mata ubọ. Aguboko dunia yibazi. Egbira ni re hami. Tama ikanyoza na ya uhana. Ọzanyi na mesiri bo na nyi wajeno. Kasa.